Ní àṣà ìyá àdúrà sọmọ pé ó jẹ́ ènìyàn ló dúró, ènìyàn ti máa sọ̀rọ̀.
Bí mo bá sọ Haúsá, sọ Ìgbò, bí mo sọ Yorùbá, kò sédè tọ́lọ́run mi ò lè gbọ́. Èmi sọ lédè wípé ṣe ṣe bàbá.
Àṣàbí ṣe dọ́là máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Dọ́là yẹn ní àṣàbí. Dọ́là tó ṣàjà. Ìyá mi alábọ̀gán ṣàn látàyè tipẹ́tipẹ́. Ní Ṣọ́mọlú Bàrígà, ẹ̀sán gbẹ̀gẹ̀lẹ̀. Àjíǹde ara ọ̀gá sàmà gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan.
Gbogbo àwọn tí wọ́n gbọ́ nípa ọjọ́ ìbí àwa síbí, gbogbo apáta la máa padà délé wa láyọ̀ àtàlàáfíà. Nígbà tí ìyá ìrì bá gé àkàrà òyìnbó yìí tán, àwọn ọmọ wọn máa ní láti join wọn nínú picture. A máa wá pé àwọn ọ̀rẹ́ wọn lọ́kùnrin lóbìnrin kí wọ́n lè darapọ̀ mọ́ wọn. Mọ́mí, ẹ ti ṣọdún yìí, ẹ tún ṣọdún tó ń bọ̀ lórúkọ Jésù. Èmi ò tó láti gbàdúrà fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run nínú àánú rẹ̀ á tún kẹ́yìn ju tàtẹ̀yìnwá lọ. Ẹ wá ní dológo àná, ẹ̀mí mímọ́ Ọlọ́run ò dẹ̀ ní dágbére fún yín. Nǹkan tá a rí lára yín tá a fi ń celebrate yẹn kò ní jáde lára yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Ta ló kù? Adam. Adam.
Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ̀, àkọ́rí ìrọ̀rẹ́ ojú ògbó rẹ̀ ní. Iná ní nínú, òní ẹ̀mí ìṣe ẹni tí ó rí ẹ̀. Ìyá àdúrà èmi kò jẹ́ gbàgbé mo sọ. Mi ò jẹ́ gbàgbé mo ṣe láéláé. Ẹni kò jẹ́ gbàgbé mo ṣe sẹ́wọ̀n. Ọ̀nà tó bẹ lórí ìdìbò lẹ́kọ̀ọ́ sọ́kùn fẹ́ni tó lọ. Ta ló lẹ́yìn? Mi ò jẹ́ gbàgbé mo ṣe ọmọ. Ẹni kò jẹ́ gbàgbé mo ṣe sẹ́wọ̀n. Orí mọ́ lọ́dẹ. Orí mọ́ lọ́dẹ. Orí mọ́ lọ́dẹ. Orí mọ́ lọ́dẹ. Kò jẹ́ gbàgbé mo ṣe. Ìdòwò jẹ́ gbàgbé mo ṣe sẹ́. Àdó tó bẹ lórí ìdìbò tó ṣọ́kùn fẹ́ni tó bẹ. Orí mọ́ lọ́dẹ. Orí mọ́ lọ́dẹ. Bàbá kàrà mọ̀ rẹ̀ Ọlọ́run. Kàrà mọ̀ rẹ̀ Ọlọ́run. Ìyá. Àtìkẹ́ tọ́lọ́hùn òfin jọba tó nira ẹ̀ lọ́mọ. Sẹ́ni yóò lọ́rùn òun lọ́gùn ẹ̀kú. Èdùmàrè kò yẹ rò mọ́ lòlù kọ́ ní ṣe bí ọba. Tẹ̀lé mi tó ṣe. Ọlọ́run òfin jọba. Sẹ́ni lẹ́yìn Ọlọ́run kò èmi náà ràn wọ́n lòye. Àjíkẹ́ ò tí ń ṣiṣẹ́ lọ́bọ̀. Bàbá ò ṣe é láṣẹ pé bí o ti ń ṣiṣẹ́ yẹn bọ̀ láyé. Yorùbá yọ.
Ìyá àdúrà mo ní kò wó. Ọlọ́run òwò, ayérayé òwò, kí ni ó ṣe sẹ́? Owó bí ó ṣe wà, owó bí ó ṣe ṣe, owó bí ó ṣe wùwà, ó ṣàtọ́jú ẹ̀ lójoojúmọ́. Ọba tí òwò bí ó ṣe rìn, bàbá tí òwò bí ó ṣe ṣe, àṣẹ̀dá tí òwò bí ó ṣe wùwà ṣe, ó ṣàtọ́jú ẹ̀, ó wá ṣe é dàbí òun. Ṣe ló gbé ẹ ní ìpín tí yóò jọ tẹ́lẹ̀ kejì. Ìwọ lògbọ́ Ọlọ́run tó ṣẹlẹ̀.
Ó gbéra lọ.
Ẹ̀wọ́n wọ̀ làwọn tó ń tàn.
My mama.
Agbára rẹ̀ kọ́. Ṣọmọ bàbára Ọlọ́run mi. Wo ẹ̀rù tó mọ́ síbí lọ́jọ́ òbí náà. Àrùn tó mọ́ Jésù Olúwa. Àrùn tó mọ́ Mósè. Orí bàbá ní ẹ̀jọ̀ rẹ̀ kí ló fi ọjọ́ rúbọ ẹ̀yọ̀ sẹ́. Adélékè, wọ́n débi ayọ̀ tí wọ́n fi òkú. Owó làbá yé bá owó là, owó làbá yé bá. Àwọn sì ní. Owó débi ayọ̀ tí wọ́n fi òkú rí. Owó làbá yé. Àṣàbí ọ̀tá ìrókò lọ́dún tó wà yìí. Nítorí pé gbogbo ọ̀nà. Àṣàbí, gbogbo dọ́là tó ń ṣẹlẹ̀ látọjọ́ yìí, àsìkò tó máa pọ̀ dọ́là rèé níbo? Má ṣe bẹ́ẹ̀, ìyá mi, ìyá mi tí ẹ ò ní bàjẹ́.
Wọ́n ní ìgbà táyé sọ kó tán.
Olúwa gbé ọwọ́ dìde.
Lápá mi ò sọ̀rọ̀. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, tọ́tà lè gbà ó.
Shake it, shake it, shake it. Okay.
Torí Ọlọ́run. Ẹ̀rí tó sì ṣe bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n ń fi láṣẹ yẹ̀yẹ́. Wọ́n sọ pé ìwọ̀n ọ̀tá ni èmi ló pàtàkì dùdú. Ó jẹ́. Ẹ̀rí tó sì ó tó ń bí ó tán. Bàbá ti gbé wọn dìde. Wọ́n ní ìgbà táyé sọ pé ó tán. Olúwa gbéra wọn dìde. Ìgbà táyé sọ pé ó tán. Olúwa gbéra wọn dìde. Ẹ̀rí tó sì ọ̀tá Ọ̀pọ̀. Ebe máa gbọ́ Jésù ló ní final say. Ẹ̀rí tó sì sọ fún wọn, Jésù ló ní final say. Lórí ọ̀rọ̀ ayé náà. Àjíkẹ́, Jésù ló ní final say. Ẹ bá kí fún mi jọ. Jésù ló ní final say. Gbogbo FCMB connection. Jésù ló ní final say. Lórí ọ̀rọ̀ ayé náà. Jésù ló ní final say. Ó yẹ bá ń hallelujah sí bàbá o, sí bàbá. Sí bàbá o, sí bàbá. Hallelujah. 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 Nítorí ẹni tó sì ní gbogbo ni mo ṣe sọ wípé láyé igbó kíkó tí mo lè dé, àyíkáyé tí mo lè wá. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ ọ̀hún bàbá. Igbó kíkó tí mo lè dé, àyíkáyé tí mo lè wá. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ ọ̀hún. Yé igbó kíkó tí mo lè dé, àyíkáyé tí mo lè wá. Ẹ̀rí Jésù. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ ọ̀hún bàbá. Igbó kíkó tí mo lè dé, àyíkáyé tí mo lè wá. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti ṣègbé, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló rúgbẹ́ ìrègbè káyé. Owó bàbá nínú àánú rẹ̀, ó fòrè ọ̀fẹ́ gbé ìró. Kì í ṣe pé ẹ mọ̀ ọ́ ṣe, àmọ́ṣẹ́ ní ilẹ̀ ìgbà. Ipò kíkó tí ẹ lè dé, àyíkáyé tí ẹ lè wà. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ àwọn bàbá. Ipò kíkó tí ẹ lè dé, àyíkáyé tí ẹ lè wà. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ àwọn bàbá. Ẹ̀rí tó sì ó ṣe Jésù tó fi fẹ́ lágbá ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lọ bóra. Ògo Olúwa gbádùn rẹ̀, ó fi fẹ́ lágbá ẹ̀ sí. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ àwọn Olúwa. Nígbà pípẹ́ tí ó lè dé, àyíkáyé tí ó lè wà. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ àwọn bàbá. Nígbà pípẹ́ tí ó lè dé, àyíkáyé tí ó lè wà. Ògo ìyọ̀lá lọ́yẹ̀ àwọn Olúwa. Tí wọ́n sọ wípé òṣùbà, òṣùbà, òṣùbà rẹ̀.
Èmi ò rírú Ẹlẹ́dùmarè.
Ẹ̀yìnbásí, òṣùbà, òṣùbà, òṣùbà rẹ̀ o. Ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ o. Ọba má fọwọ́ bo síkà, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ o. Ọlọ́run máa rí tó sì sábà gbóhùn lẹ́nu mi. Hey! Ọlọ́run mo sì rí mọ́ládé fẹ́ yá sí ẹ̀yà. Ọlọ́run gbogbo àpáta ayérayé pátápátá. Ìwọ ni mọ̀nàmọ́ná tó ṣojú ọ̀nà màró màró. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹ ẹkùn ọkọ̀ fáárò. Ọlọ́run ẹ̀rí tó sì mọ́ ọmọ tèmi. Ọlọ́run tó yọ ṣọba, ọba tó ń lórí ìtẹ̀ ṣògo. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sọ̀rọ̀ ẹ̀rí tó sì. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti mà sí ìlú. Onídùúró náà ò ṣe. Ó yá nítorí ẹ̀rí tó sì mú ṣe síbẹ̀. Ẹgbẹ́ kérúbù ti yè. Sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Alájà mi. Ẹgbẹ́ Séráfù ti yè. Àbísẹ́. Sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Jésù Kristi lọ́ba o. Olùgbàlà lọ́ba yìí. Àdíjàtù. Ẹgbẹ́ kérúbù lẹ́gbẹ́ yìí. Ẹgbẹ́ Séráfù ti yè. Gabriel sọ wípé ìyá. Èwo ni ti gbàgbọ́? Ìyanu. Ẹgbẹ́ Séráfù ti yè. Ó ní ẹ̀rí wa kíkà ti lọ. Ó pọ̀. Ọlọ́jọ́ ìbí, má mà lọ ìwọ lọ́lọ́jọ́ ìbí.
Ẹ̀mí yà ṣe púpọ̀ jù lórí ilẹ̀ alààyè gbogbo. Cashless policy kò lè dáyọ̀ tiwa dúró. Ọlọ́run ló lówó, ènìyàn ló náwó. Wọ́n ti gbèdé customize currency. Èyí tàbí gbọ́sì gbogbogbò. Torí ògo lójú ẹ lóru ògo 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 ó pọ̀. Special currency ẹ̀fọ́ mi dọ́gba àwọn tèmi gbogbo. Wọ́n sanwó ẹ̀rí tó sì lójú aago. Alájà nígbàtà alájà bí sẹ́yìn mi gangan. Àwọn méjèèjì wọ́n jíjó ọmọ, wọ́n tún jíjó ọpẹ́. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ìyọba. Wọ́n wọ́n sọ pé kò sówó. Alájà, ayé la kówó, ayé la máa fi sílẹ̀ sí i. Àwọn la máa máa náwó. A ò ní kẹrù ẹgbẹ́ ká tó máa máa náwó lórí ẹ̀rọ. Alájà, ò ní dẹrù tí wọ́n gbé kiri. Ò ní fàìsàn ló bá òní kágógó ṣàyè. Alájà, torí òní ọmọ kan ń sọ. Ó pọ̀. Ó pọ̀. Ìmọ̀lẹ́ni tó sì yẹ lónìí tèmi dáadáa. Gbogbo wa pátá la máa lọ́jọ́ ẹ̀yẹ. Gbogbo wa pátá la máa lọ́jọ́ ayọ̀. Gbogbo wa pátá la máa lọ́jọ́ ẹ̀yẹ. Gbogbo wa pátá la máa lọ́jọ́ ẹ̀yẹ. Ọjọ́ lọ́lọ́, àjọ tí mo lọ. Olùgbàlà ọba, lọ́lọ́run, ọ̀rẹ́ kí ó. Ọdún tó sì bí zero. Ó ṣe mo dúpẹ́. Ó pọ̀, àwọn ọmọ náà ṣe ó. Ó sọ wípé àwọn ọmọ Mósè ń lọ. Ó yá. Jẹ́ àjọyọ̀. Gabriel, ọba mi dé.
Olúwa, let it rain. Shower your blessings on me. Yes. Thank you so, so very much. Let it rain. Whether we like it or not, we are approaching the general election. What we pray to God is to allow sanity reign. Yes, that showers of blessing, let it rain on us. Let it rain on Nigeria. Let it rain on Africa. Every election that goes down in Nigeria affects the whole of Africa and the world at large. Thank you so, so very much for this one. Let it rain. God bless you for this one. Peace out. Stanley Polycow saying from the Ultimate Football Show, Eko 89.7 FM. Let it rain.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel,